إمام الهدى سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وسلم، آمين. Adúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Lẹ́ẹ̀kan sí àtúnṣọ bẹ́ẹ̀, alhamdulillahi rabbil alamin. Ìkẹ́ àti ìgẹ̀ kó máa bá àlàyé lọ́rùn anábọ̀ Muhammad sallallahu alayhi wa sallam. Tọ́ èyí tá a fún mi ṣe yìí, ó jẹ́ pé síbẹ̀síbẹ̀ bó ti ń rí lára wa, ayé láti continue ni. If not, kí la fẹ́ ṣe fún Ọlọ́run? Alhaji Abdulrazak Ààrẹ Gawat, àjọ pilẹ̀ irú ìjókòó yìí ní àwọn ọdún pípẹ́ sẹ́yìn ni, ṣùgbọ́n ó ṣe débi tí Sàtíà ní yóò ṣe dé tí òun ó fi dúró. Àwa dúpẹ́ fún Ọlọ́run látara Alhaji Tajudeen Samat nípa pé kò jẹ́ kí orípa yìí kó parun. Gbogbo wa á parapọ̀, á ṣe bisimilahi pẹ̀lú kúlúhùwàllah. Nínú ṣẹ̀ríà, ó ti tó àsìkò tá a lè máa ṣe kúlúhùwàllah fún Alhaji Abdulrazak gẹ́gẹ́ bí ṣẹ̀ríà, torí pé kí ni ìgbàgbọ́ wa ti wà pé ó ti wà ní ìdojúkọ Ọlọ́run. Kí ọlọ́mọṣà bá wa kẹ́ ẹ̀, kọ́lọ́run bá wa yáàfẹ́ ẹ̀.
Àmín. Àmín.
Ọlọ́run wọlá pé irú lílọ tó lọ yìí, a ti rí sí màtáyà, a rí sí pé ṣẹ̀yí dín ní báyìí nísìn. Ọlọ́run wọlá tóbi Ọlọ́run lọ́mọṣà bá wa kẹ́. Bisimilahi rahman rahim. Kul huwa Allahu ahad, Allahu samad, yalid walam yulad walam yakun lahu kufuwan ahad.
lam
التحيات لله،
الزاكيات لله، الطيبات الصلوات لله. السلام عليك
أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا
وعلى عباد الله الصالحين.
Tọ́ Alhaji Tajudeen, ìdílé dúró, á fi ẹ́ sínú odi ìṣọ́ Ọlọ́run.
Bàbá Usama.
Bàbá Usama, ìdè dúró, gbogbo ayé ọba mi fojú ìyọnú wò ẹ́.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run kó dákun. Tí ọ̀tún bá ṣẹ́, a máa ń ró sí ibi mú mi lọ́jọ́ kí jókòó yóò ṣẹ́kù.
Bẹ́ẹ̀ni.
Kábíyèsí Ọlọ́run, tó bá jẹ́ yìí méjèèjì náà jọ mú lọ́jọ́ náà, ìjókòó yìí lè ti parẹ́. Àwa fi Ọlọ́run ọba tí ó ga jù, a fi Alhaji Tajudeen sínú odi ìṣọ́ Ọlọ́run ní wákàtí má ṣe lókèlè tọ́ta omi.
Àmín.
Allahumma la taj'alhu mudghatan lil ma'didi.
Àmín.
Ọlọ́run má ṣe lókèlè tọ́ta omi. Ọlọ́run àti tóbi Ọlọ́run. Agbára Ọlọ́run, ìṣọ́ Ọlọ́run tó ju security lọ, ọlọ́pàá lọ, Ọlọ́run mọ́sàbà àbí ìṣọ́ ọlọ́run àti lọ́dọ̀ Ọlọ́run. Mẹ́tẹ̀ẹ̀ta láṣẹ fún ọ. Laqad ja'akum ìrìzún wà ní láfi amúnun wọ́n kò sí yòó jí ní jẹ̀mí ìṣẹ̀lẹ̀ Ọlọ́run mọ́ṣá wọlé mẹ́tẹ̀ẹ̀ta, ìṣọ́ Ọlọ́run, ìfọ̀kànbalẹ̀ Ọlọ́run, ààbò Ọlọ́run, Ọlọ́run mọ́ṣá bá wa ṣe bá ṣe bá ṣe.
Làkọ́dí ìfọkànbalẹ̀.
Bisimilahi rahman rahim. Allahu la ilaha illa huwa al-hayyul qayyum, la ta'khudhuhu sinatun wala nawm,
lahu ma fi samawati wa ma fil ardi,
man dha alladhi yashfa'u indahu illa bi'iznihi, ya'lamu ma bayna aydihim wa ma khalfahum, wa la yuhituna bi shay'in min ilmihi
illa bima sha'a. Wasi'a kursiyyuhu samawati wal arda,
ولا يؤوده حفظهما وهو العلي العظيم. لقد جاءكم
رسول من أنفسكم عزيز عليه ما عنتم،
حريص عليكم بالمؤمنين
رؤوف رحيم. فإن تولوا
فقل حسبي الله لا إله إلا هو
عليه توكلت وهو رب العرش العظيم.
بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف،
فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Nínú àtẹnàta kọmíṣánná wa Anabi Elégùṣì, torí bí ọba jẹ́ kọjá mùsùlùmí sìn, báwo ni a ṣe máa rí fà lójoojúmọ́ báyìí? Almost every day láti bí ọ̀sẹ̀ kan sí la jọ ń pàdé lórí gbogbo ibì kan káàkiri.